Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Jesus.
Hallelujah.
A dá ọpẹ́ padà sí ọ̀dọ̀ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa ní a yin Ọlọ́run lógo fún àǹfààní tó fún gbogbo wa tá a wà níbẹ̀ láti wá jọ yọ ayọ̀ ọjọ́ ìbí àti ìfẹ̀yìntì fún bàbá wa, ẹ̀gbọ́n wa, patron wa, aládarí wa tí Ọlọ́run gbà fún wọn láti rí ọjọ́ ìní ní ayọ̀ àti àlàáfíà. Tọ́lọ́run jẹ́ kí wọ́n ṣe lójú wọn tí èṣe pé ẹ̀yìn wọn láti ń ṣe é. Káyọ̀ dúró pẹ́ pé wọ́n ṣe ọjọ́ ìbí yẹn pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, àti wọ́n dẹ̀ tún fi ẹ̀yìn tì pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. A máa lò nínú orúkọ Ọlọ́run adé ògo padà fún Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣe hallelujah.
Hallelujah.
Àwa tí àwa ń gbà ní ẹgbẹ́ Fountain of Life Society Ògbàbí Church tí ẹ jẹ́ bàbá ẹgbẹ́ wa pẹ̀lú àwọn èèyàn wa láti ìjọ Àlàáfíà Olúwa Ọgbẹ̀ tí Pásítọ̀ Pẹ́yẹmí tó jẹ́ pásítọ̀ wọn, akọ̀wé ìjọ, àti díkìn ńlá, díkìn àgbà, díkìn in charge of Àlàáfíà Olúwa Ọgbẹ̀, Díkìn Afẹ́ Káyọ̀dé Olúbákin tó tún jẹ́ member of Fountain of Life Society, àti pẹ̀lú alága mi tí wọ́n pè ní alága before, Fountain Adékúnlé àti Fountain Adédìran Olúwa Kẹ́mi àti Fountain Dr. Johnson. Gbogbo àwọn ọmọ Fountain la wà bíbà, àwọn tá a lè dé bíbà, àti àwọn onílù wa, àwọn ọmọ kwaya ni àwa bá yín yọ ayọ̀. Àgbàlagbà pé ayọ̀ yẹn kò ní tán nínú ilé wa lórúkọ Jésù. À ń dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún ìgbé ayé yín.
Praise the Lord.
Hallelujah.
Orin lèmi fẹ́ kọ ni nítorí ìmọ̀ bí máa tiẹ̀ ti bẹ̀rẹ̀. Tí n bá ti gbójú sókè, tí n bá ti rí bàbá mi, ẹ̀gbọ́n mi, DAGUNRO of Egbaland. Bàbá wa ní Òwu náà ni wọ́n. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orí ọ̀fẹ́ ní lọ́dọ̀ Ọlọ́run kéèyàn pé 60 years. Àwọn eléyìí bá pè ní golden grace. Èmi máa ń pè ní golden grace. Ọpẹ́ ní fọ́lọ́run. Oníbejì ní tiwọn. Bí wọ́n ṣe ń ṣọjọ́ ìbí, wọ́n tún ń ṣayẹyẹ ìfẹ̀yìntì.
Lórúkọ Jésù, ẹ ní fẹ̀yìntì sí kú, ẹ ní fẹ̀yìntì sí wàhálà, ẹ ní fẹ̀yìntì sí dààmú. Bá a ṣe bẹ̀rẹ̀ ayọ̀ yẹn báyìí, ó máa máa lọ bẹ́ẹ̀ ni lórúkọ Jésù. Ẹ ṣé púpọ̀ fún àǹfààní tẹ́ ẹ fún wa láàárọ̀ yìí. A gbàdúrà pé irú oore báyìí kò ní tán lé ẹnì kankan. Ẹ ṣé púpọ̀.
Thank you. Any member tó tún fẹ́ sọ̀rọ̀ ní Olúbàkẹ́?
Our Àlàáfíà Olúwa Baptist Church, Ogbe. Primary constituency is now Àlàáfíà Olúwa Baptist Church, Ogbe.
No problem. So òun bá bí yẹn ṣe ṣe primary.
Baba Today Church, my primary constituency is the Fountain of Life.
No problem. No problem.
On behalf of everybody, sir, we sincerely appreciate your person, your personality. I will say from the ages past, we always look unto you. We always believe in you. I will not stop believing and looking unto God.
Ṣé ẹ ti
I will say you have surprised us in little ways because you know who you are and what you are. And I will only say the Lord that has made you to be what you are will continue to uphold you, sir. Amen. We thank God for the family, for the wife, for the children, for the extended family. You have been a role model and you have been a blessing to the church. Not only to the church, you have seen many people that you have met. Sincerely, I just felt it would be too bad for me not to have come. I didn't plan to come, but in the last 40, 30 minutes, I just decided the only thing I can do for you is to just come and appreciate you. Sincerely, that's why I've come, and that's why I came a little bit late. I was not officially formed, I'm formed by the society though, so one that shame me, but for anything, we always be our ẹ̀gbọ́n and ẹ̀gbọ́n. And nǹkan tó máa stop yín láti lè má máa jẹ́ ká máa wá bá yín, Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sí yín. We appreciate you again on behalf of Àlàáfíà Olúwa Baptist Church, Ogbe. We appreciate you and we will still continue to appreciate you, sir. My duty is in twofold. By the special grace, I'm still the deacon in charge of Àlàáfíà Olúwa Baptist Church, Kere. Well, let me not say that here because it was a circumstantial thing before something happened, so I have to go and take charge. So I would just say also, as you are extending your hand of gestures to all others, don't forget that little church also. We are expecting God. Ọlọ́run á máa yín lọ́wọ́ sá o. Ọlọ́run á máa ran màdàm náà lọ́wọ́. Àwọn ọmọ yín náà, gbogbo nǹkan tí ẹ̀ ń rí tínú yín fi ń dùn kò ní dínkù tó lágbára Ọlọ́run. And as you are aging, the Bible says, as our days are, so shall our strength be. Even when you are seated down in a place, you just command, "Oya, Lágbájá, go and do that thing for me." That is a strength on his own. Ẹni tí ò bá dé bí Yorùbá ní ẹni tí ò bá dá ice block síwájú kò lè tẹ̀lé. You have even put a ice or ṣé yìnyín àbí you have poured it. And the grace for you to be able to reap, God will give unto you in Jesus' name. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni láti gbìn, ìbùkún Ọlọ́run ni láti ká, láti jẹ. That's what the Bible says. So it's the gift of God to eat from what you have labored. Oore ọ̀fẹ́ láti jẹ, láti gbádùn àti láti pọ̀sọ̀ Ọlọ́run fún yín sà. Thank you, madam, for taking good care of me. Gbogbo ilé náà, we appreciate you all. Thanks and God bless.
Thank you, sir. Ẹ jẹ́ Pastor.
Praise the living Jesus. We are grateful. Oh Lord, we are grateful, Lord. We are grateful. Lord, we are grateful. Oh Lord. Father, we are grateful. Hallelujah. Thank you, Jesus. We are grateful. We are grateful. Hallelujah. We are grateful. Ancient of Days, we are grateful. Lord Jesus, we confess that we are so grateful this morning. We confess that it has been you all the way. We want to appreciate you for that which you have done and that which we can see and the unseen one. You are the Lord from the beginning to this moment and to the ages past. We worship you, Father. Be thou exalted in the name of Jesus. Amen. Thank you for the life of your servant, your son. We appreciate you because we are here to celebrate with you.
Thank you for the journey so far in the service. Thank you for the journey so far in life. Lord, we say thank you. Be glorified in the name of Jesus. Amen. At this little time, we pray that Holy Spirit of the Lord charge our spirit. Amen. Help our hearts. Amen. Blessed be your name. In Jesus' name, we are praying. Amen. Praise the Lord. Time will not permit every one of us to start counting, Daddy, for what the Lord has used you for. It has been a privilege to know you. Ọjọ́ àkọ́kọ́ tí màá kọ́ rí yín ní meeting, ọ̀dẹ̀ sọ nípa ṣọ́ọ̀ṣì nípa kò kan, ẹ̀jẹ̀ ní má wọrí. Ìjọ Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ yín sà. Ẹ máa tẹ̀síwájú, ẹ sì ní padà sẹ́yìn lórúkọ Jésù. More of the grace of the Lord in the name of Jesus. Lamentation chapter 3 verse 22, in brief, just in brief, just in brief, just in brief. Chapter 3 verse 22. Because of the Lord's great love, we are not consumed, for his compassion never fails. 23. They are new every morning. Great is your faithfulness. It is the Lord's mercy that we are not consumed. Wọ́n ti bí ọmọ sọ pé ọjọ́ tí wọ́n bí ló padà. A ti sọmọ lórúkọ tó yẹ kí n jọ́ kejì ó lọ. Ṣùgbọ́n pé Ọlọ́run fún ènìyàn ní oore ọ̀fẹ́ ní ìrìn àjò ayé ènìyàn. Àwọn tẹ́ ẹ jọ kàwé sà, ẹlòmíì ò ríṣẹ́ tẹ́ ẹ fi retire yìí. So it has been the Lord's mercy tí ó gba ohun gbogbo láàyè títí di ìsinsìnyí. So I am seeing the Lord saying that my great mercy, my great love is upon you. And so if not for God's great mercy, you will not be there. So àwọn míì tó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbà yìí, wọ́n sì pé Ọlọ́run ẹ ṣé o, Ọlọ́run ẹ ṣé o, bàbá retire. Ẹlòmíì orí stroke wọn, ẹlòmíì kò ṣe wọlé tọ̀. Ṣùgbọ́n àánú Ọlọ́run. So tí Ọlọ́run bá ṣe irú eléyìí fún wa lára ẹ̀ ní society ìjọ Ọlọ́run la ṣe wá pé tó daddy, àmọ́ rírì tó Ọlọ́run ṣe fún yín. And I know that you have a grateful heart. So that is why the Lord is doing that for you. So God's great mercies has kept you this far. Kò sí agbára kankan. It's not your strength, it is the Lord's mercy. And mommy and daddy, and I pray that that God's mercy will continue to abound over your life in the name of Jesus. Amen. It will continue to minister to you in the name of Jesus. Amen. And so as we are here to celebrate you, sir, more of it. Ní last week, bí mo ṣe fẹ́ ká gbàdúrà last week, mo gbọ́ pé wọ́n ní màmá kan ṣe birthday 100 years. Màmá dẹ̀ ṣe ń jó. Ah, 100 years. So ní generation wa tá wà yìí, in good health. A dẹ̀ máa rí ẹlòmíì 54, wọ́n á ní gan soso. Ṣùgbọ́n àwọn kan wà 100 years above and they are still doing celebration and they are still celebrating. So we pray that in good health, yours in good age, the Lord will keep you in the name of Jesus.
Amen.
I just want us to appreciate God in one word over our daddy. That God, thank you. Your mercy has kept him. Kò jẹ́ kí ọwọ́ iná kó jó wọn. Ní lílọ bíbọ̀ wọn lórí omi, nínú mọ́tò, lórí plane, nínú everywhere, God kept him, he preserved him. Can we say thank you to the Lord on his behalf? Can we just say thank you to the Lord on his behalf? Can we say, Lord, we worship you? He is not hospitalized. He is not inside the room and that we cannot enter. But the Lord has kept him this way. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ẹ ṣé. He will not be destroyed. The presence of the Lord will go with him. He will not die untimely. The power of the Lord will preserve his life in the name of Jesus Christ. That the Lord will soak him in his blood in the name of Jesus Christ. That as he is retiring and as he is celebrating his birthday, 60 years birthday, that the power of the Lord will preserve him. God will give him all his heart's desires according to his will. So shall it be. We are celebrating with you today. I pray we will not mourn over you in the name of Jesus. In Jesus' name we pray. Everlasting Father, we ascribe all glory to you again. Receive all praise in the name of Jesus. As a church and as a society, we are here to celebrate your servant. We are praying that the Lord who have preserved you, he will continue to do that for you in the name of Jesus. Lórí ìyàwó, lórí àwọn ọmọ, ẹ ò ní sọkún. Lórí tí yín gan pàápàá, a ò ní dààmú. Agbára Ọlọ́run yóò gbé yín ró. Ìran tó pọ̀ sí i láti ṣe sí Ọlọ́run fún lórúkọ Jésù, Olúwa yóò yọ̀ǹda rẹ̀ fún yín. A gbàdúrà pé lórúkọ Jésù, nígbà tí ẹ̀yin rí tàyà yìí, ọ̀dà ohun rere kò ní dá yín. Ilẹ̀kùn ìbùkún kò ní tì mọ́ yín. Gbogbo bí tẹ́ bá ń Lọ́wọ́ sí ní rere lórúkọ Jésù, àánú kó máa fọhùn fún yín. Lórí aya lórúkọ Jésù Kristi, oore ọ̀fẹ́ Ọlọ́run kó tó fún yín. Lórí àwọn ọmọ níbi gbogbo tí wọ́n lè wà tàbí tí wọ́n lè dé, àánú Ọlọ́run kó máa ṣílẹ̀kùn. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́.
Thank you, Lord.
Ògo àtọ́lá ní forúkọ mímọ́ yín.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa. Seven powerful hallelujah. One to go.
Hallelujah. Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah. On behalf of the Fountain of Life Society of Yorùbá Church, those that are around, those that just.